Ìbà ìbà òtódó wà, olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́, kábíyèsí àjàláyé àjàlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó, tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà, ìbà ilẹ̀ Yorùbá, ìbà Ọbàtálá, ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbè tá a mọ̀ sí gbarúmọlẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn igbarúmọlẹ̀ ojú kòsì, ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún, ìbà aláyé Ọlọ́run, ìbà Ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tá ń pògún lákàáyé. Gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà. Ẹni ẹbọ ti fín, ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣeé ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, torí wípé Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ ni ìtọ́ ẹnu mi dàṣẹ ní tòní, torí pé àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní tìgbín, kóṣẹ́kóṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ohun ẹnu mi dàfọ̀ṣẹ́, torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn, dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí, dandan ni kárò rọ̀ mọ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe, tẹ́ ẹ finúfídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfikìran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù, bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́, bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta, àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fi yín sílẹ̀ láéláé. Ẹ ní bá wọn kígbe gbàmígbàmí, ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ìyá mi ò sọ̀rọ̀ mànìfìà, àwọn ọ̀jàǹgbàjàǹgbà lọ́mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ọmọ adarí oorun láéláé. Àṣẹ wàá. Bẹ́ẹ̀ ni o, àníṣe gbogbo àwọn tó dìgírí dìgbàmú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú, ẹ ò ní bá wọn ṣàìsàn débi ẹ̀mí gbé wà, torí wípé pẹ́pẹ́ lowó ń ṣe nílé arọ́, ara pápá là bẹ́ tu, òjòjò kan kò ní sowó kó má bá wọn nájà, àyí bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, àìsàn kankan kò ní fi lé yín ṣe bùgbé, ọmọ aráyé kò ní bá wọn fẹ́ gbà fún yín lóúnjẹ, torí pé bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùtàn ń fọhùn. Àní gbogbo àwọn tó fọwọ́sowọ́.
Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà, àpèdè máma pé ìtànà. Ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kéku ilé kó lọ́rọ̀ fún bẹ́ẹ̀ ni o. Informative program, educative program, kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún ní tilé tókò. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀.
Ọ̀rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run bàbá tọmọ tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prọfẹ̀t Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù òkú ọjọ́ mẹ́ta.
Gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Ṣùgbọ́n tó Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yes. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, ẹ̀yin olólùfẹ́ wa tòótọ́. Mo kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò. Mo kí gbogbo yín pátápátá o. Mo kí ẹ̀yin bàbá wa lọ́kùnrin, mo kí ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá, mo kí gbogbo yín láìkú ẹnìkan. Ah. Okay. Okay. Ẹgbàá mi kẹ́. Yes. Let me just keep it on. No, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó lọ. Ẹ̀yin tẹ́ ń pè tẹ́lẹ̀ ń wò wá náà, ṣé mọ̀ pé ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, tó o bá ti ń wò mí, tó o follow Ọmọlúkà Great TV, tó o follow page wa, ó ràn wá lọ́wọ́. Follow, tó bá ti ń wò wá, máa follow, kó dẹ̀ rí dájú pé òun pín ètò yẹn. Ìrànlọ́wọ́ tó lè ṣe fáwa nìyẹn. Number two, ẹ̀yin tẹ́ ń wò wá ní YouTube, tó bá ti ń wo Ọmọlúkà, tó bá jẹ́ YouTube ló ti ń wò, ẹ̀yin màmá màmá mi gbogbo ṣẹ̀ṣẹ̀ ìgbẹ́ wa ní diaspora tẹ̀sí Nàìjíríà, èyí tó pọ̀ jù nínú yín, inú YouTube lẹ ti ń wò, nínú ilé ní tẹlifíṣàn or something like that.
Tẹ́ ẹ bá ti ń rí wa wò bẹ́yẹn, ẹ rí i dájú pé ẹ bá wa subscribe sọmọlúkà Great TV, ká lè jọ gbádùn ẹ̀ ní yùngbàyùngbà. Ẹ bá wa subscribe sí ìyẹn lọ. Tẹ́ bá ti wá subscribe, ẹ̀yin tẹ́ ń wò wá ní YouTube, tẹ́ bá subscribe, anytime tẹ́ bá ti wọlé sórí ètò, tẹ́ ẹ ṣe ń wò wá yìí, ẹ bá wa rí i dájú pé ẹ pín, ẹ share síbi tó bá yẹ kẹ́ share sí. Ẹ pín. Tẹ́ bá dẹ̀ ti ń pín, ẹ òótọ́ Ọlọ́run bá fún yín lórí ọ̀fẹ́ tọwọ́ tó gbọ́wọ́ yín lọ́wọ́, tẹ́ bá rí kí ẹ fún wa super chat, super comment, super sticker, eléyìí tó bá wù ẹ fún wa, ẹ fi múnú wa dùn, ẹ fi mórí wa wú ni. Mo dẹ̀ appreciate yín ní gbogbo bá. Ẹ̀yin tèmi náà dẹ́dẹ́ ń wò mí ní TikTok, ó ti yé wa bó ṣe ń lọ náà. Bẹ́ẹ̀ bá ju méjì nínú TikTok tó ń wò mí, ẹ̀yin méjì yẹn, tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní power tap, tẹ́ ń tap fóònù yín, tẹ́ ń like, ẹ máa ń sọ many times, ẹ lè èèyàn kan lè like nígbà 100. Kò dàbí YouTube, kò dàbí Facebook tó jẹ́ pé ẹ̀kan péré ni like ẹ̀, but TikTok, you can like as many times as you want. Bó bá ṣe ń dùn mọ́ ẹ sí ni wàá máa like ẹ sí, wàá máa tẹ́ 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 tẹ́. So ẹ dákun, ẹ máa bá mi like ẹ, ẹ má fi ilẹ̀, ẹ má wò wá níran. God will continue to bless you all. Ọlọ́run á máa pọ́n gbogbo yín lé, Ọlọ́run á máa gbé ọwọ́ yín sókè. Mo appreciate yín. Ẹ jẹ́ kí n fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má gbàgbé o, ẹ o record Ọmọlúkà tuntun tó ń bọ̀ lọ́nà tí mo sọ fún yín, tí mo pàkólé ẹ̀ ní Ìpínlẹ̀ Ọ̀rọ̀, ó máa lẹ́tìkẹ́. Ìpínlẹ̀ Ọ̀rọ̀ òun làkọ́lé ẹ̀. Ẹja fílẹ̀ bẹ́ẹ̀ kákan lu òrìjínà ètò. Ẹkúlé lẹ́ẹ̀kan sí ẹkúlé làkàrà lẹ́ẹ̀rí wàhálà kérò ọ̀nà. Ọmọlúkà ni mò ń jẹ́ o, ọmọ wọn ló lákòókò, ọmọ wọn lọ́kà àkókò, ọmọ lọ́kà àfòkúta rìgìdì gbógun jà. Ó lè jù ẹ́sìkèlè bèbè tí ò lè bèbè. Ẹ̀yin tèmi ní Facebook, ẹ̀ TikTok nìkan ni mo rí ọwọ́ wọn o. Ìrọ̀wọ́ Facebook, YouTube náà tàbí ọbíọ́ ẹ̀sìn. Now let me go straight to the point. Kí ni mo fẹ́ discuss pẹ̀lú ẹ̀yin ọmọ Yorùbá lẹ́yìn? Mo tún fẹ́ ṣí yín létí ni o. Mo fẹ́ ṣí yín ní etí inú. Ẹ súnmọ́ bí, ẹ wá nǹkan fìdílé, ẹ jòkó, kẹ́ ẹ abalẹ̀ Ọmọlúkà pẹ̀lú analysis tí mo gbé wá lẹ́nu. Mo bẹ̀ yín ni o, kì í ṣègbéraga. Ẹ ṣáà ti súnmọ́ mi, kẹ́ ẹ jòkó, ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìn tì, kẹ́ ẹ gbọ́ nǹkan Ọmọlúkà tó gbé wá lẹ́nu. Bóyá tuntun ní tàbí àsọkù, ó lè dá àsọkù, ó dẹ̀ lè jẹ́ tuntun, ṣùgbọ́n bóyá ó wúlò tàbí kò wúlò, mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ṣé wá ní tí mo fẹ́ sọ̀rọ̀ lé lérí lénìí? Mo máa base ẹ̀ lórí ọ̀nà méjì. Máa base kan lórí Nàìjíríà, máa base kan lórí Yorùbá, torí pé kí ni ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ọmọ Nàìjíríà ní, kì í ṣọmọ Yorùbá, ọmọ Nàìjíríà ní. Tádẹ̀ lẹni tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, òun ni Aliko Dangote, ọ̀ kí sọ pé Dangote Group of Company. Àwọn ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ìbéèrè kan wá jẹyọ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tí mo dẹ̀ fẹ́ kí mo fẹ́ kó ní kálukú yín kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ máa gbọ́ Ọmọlúkà. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́, if you want to contribute, I'm going to give out the number tẹ́ ẹ máa pè, tẹ́ ẹ fi máa contribute, because ẹnìkan ṣoṣo kì í jáwádé. No man is an island of knowledge. Gbogbo wa pátápátá lájọ máa jọ dá sí i. Ibi tó fi yé mi, ó lè jẹ́ pé mo rò pé ó yé mi ni, kó dẹ̀ jẹ́ pé kò rí bẹ́ẹ̀, kó jẹ́ yìí ni Ọlọ́run fi fún ẹ tàn mọ́lẹ̀ sí i. Àyè wà lénìí. Tèmi ni pé tá a bá ti sọ pé kẹ́ ẹ pè, ẹ gbìyànjú ẹ pè. Tẹ́ ẹ bá dẹ̀ pè, kò sí wàhálà, ètò ń tẹ̀síwájú. Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní Facebook, mi ò rí comment yín. YouTube nìkan mo ti ń rí ọwọ́ wọn, mi ò rí comment yín rárá rárá. Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní TikTok, ẹ bá ti ń wọlé, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀. Ẹ rí pé mi ò béèrè gift, ṣùgbọ́n ẹ máa tẹ̀. Tẹ́ bá ti ń wọlé, ẹ máa tẹ̀. God will bless you. Let's go straight to the point. Ìbéèrè kan jẹyọ nínú ìtẹ̀ analysis tí mo fẹ́ fún yín lẹ́nu. Dangote Groups of Companies, ǹjẹ́ ìrànlọ́wọ́ ló jẹ́ fún ìran Yorùbá ni tàbí ìfàsẹ́yìn? Jòkó pẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀, kó o béèrè lọ́wọ́ ara ẹ, kó o ronú ẹ, kó o sọ ánsà jáde. Tó bá tó àkókò láti pè, Kó sọ fún mi, Dangote Groups of Company, mo jẹ́ mọ̀ pé mo sọ pé màá máa sọ̀rọ̀ Nàìjíríà, màá dẹ̀ sọ ti Yorùbá. Ǹjẹ́ Dangote as a group of company, ṣé is it a gain to Yorùbá land or a destruction to Yorùbá land? Ìbéèrè yìí, màá wá analyse àwọn kankan fún yín kó tó di pé Dangote dìde. Mo máa ń tẹnu mọ́ àwọn kankan fún yín tẹ́lẹ̀. Mo ní gbogbo àwọn tó dúró ìdúró ọ̀tá fún ìran Yorùbá, ìpinnu wọn, ó pẹ́ tí wọ́n ti pinnu ẹ̀. Wọ́n ti wà lórí ìpinnu yẹn as far back as 1975 náà ti ń bá bọ̀, headed then by Muritala Muhammed. Àwọn tí ò mọ anything, kò yé wọn. Ikú tó pa Muritala kò yí ọ̀pọ̀lọpọ̀. Wọ́n kàn sọ pé Dimka pa ni. Nǹkan kan ló máa ṣẹlẹ̀ tí nǹkan kan fi máa ṣẹlẹ̀. Ìṣẹ̀dá ìran ọmọ Yorùbá ló ń jà lórí ọ̀rọ̀ Muritala, ṣùgbọ́n kò lè yé yín, ibẹ̀ kọ́ là ń lọ. Wọ́n plan kíní títí títí tó fi dórí Buhari. Nígbà tí Buhari take over, wọ́n kúrò lórí ẹ̀, wọ́n bọ́ sórí Babangida. Ìgbà Babangida yẹn náà wá bẹ̀rẹ̀ analysis tán ti ní sílẹ̀, vision wọn, mission wọn. Ìgbà ẹ̀ gangan náà bẹ̀rẹ̀ analysis yẹn. Kí dẹ̀ ní number one ìpinnu wọn? Let us up, we must cripple the economy of the Yoruba people. Mi ìlérò pé ń gbọ́n tí mò ń sọ. Tẹ́mi bá ń sọ̀rọ̀ fún yín, ẹ mọ̀ yín pé mi ò ọmọdé ni mí, ṣùgbọ́n mo rìn, mo súnmọ́ àwọn kan, mo ṣe ìwádìí, mo béèrè ọ̀rọ̀ before kí n tó sọ̀rọ̀ jáde. Wọ́n sọ nígbà yẹn during the regime of Babangida pé the first thing in our agenda is let us cripple the economy of Yoruba land individually, ká kọ́kọ́ cripple ẹ̀. And they started in that very year. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé wẹ́ wẹ́ wẹ́. Yorùbá ò fura àkí ẹ̀ mo bọ̀. Wọ́n bẹ̀rẹ̀ gbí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 . Wọ́n bẹ̀rẹ̀ lórí MKO Abiola. Ní ìgbà tábíọ́lá wà láyé, company tábíọ́lá ní is one of the largest company in Nigeria, because that group, oríṣiríṣi company ló wà ńbẹ̀. Wọ́n ní real estate, wọ́n ní airline, wọ́n ní Daily Concord, wọ́n oríṣiríṣi company ló kóra jọ sí inú company Abiola tó fi jẹ́ pé is one of the largest, if not the largest. Wọ́n mú wọ́n kọ́kọ́ gégi mọ́ bàbá ẹ Abiola, wọ́n gégi mọ́ lẹ́yìn. Like joke, like joke, díẹ̀ ní ẹlẹ́mìí, kò sí kankan nínú company Abiola tó function mọ́. Concord Airlines, gbàngàn, wọ́n bẹ́ gidi. Concord Newspaper, gbàngàn, wọ́n bẹ́ gidi. Real estate Abiola, gbàngàn, wọ́n bẹ́ gidi. Abiola Garden, tí ìbá ṣe pé kò ṣe é wú ni, wọ́n á ti gbàgbé tó jẹ́ Abiola Garden. Kò ní sí estate kankan fún Abiola mọ́. Ẹ máa kí ètò yìí tó bá tẹ bá fi pé ọ̀rọ̀ ni mò ń sọ. Wọ́n bẹ́ gidi. Gbogbo àkókò tí mò ń sọ yìí, ẹ̀yin tẹ́ ẹ bá sì jẹ́ bí ọjọ́ orí mi tó bí ní late 90, late 70 sí early 80, ẹ mọ àwọn nǹkan tí à ń lò ń gbà wọ́n yẹn ní ilẹ̀ Yorùbá. Bẹ̀rẹ̀ látòrí Dunlop, ara àwọn company tó wà nílẹ̀ Yorùbá nìyẹn. Yorùbá ló ní bàtà níbi tó ti ń ṣe bàtà, àwa la ní. Yorùbá ló ní Kingsway, Yorùbá ló ní Michelin, àwa la ní. Bàbá Awólọ́wọ̀ ló ṣètò bó ṣe gbé gbogbo iléeṣẹ́ tá à ń sọ yìí, bó ṣe gbé wọlé Yorùbá. Àwa la ní. Yorùbá ló ṣètò bó ṣe gbé, kí lorúkọ kíní tó wà ní Ìbàdàn yìí? Màá rántí ẹ̀ ń sìn. Gbogbo company tí mo ń dárúkọ wọ̀nyí, gbogbo wọn náà bẹ́gi mọ́ lẹ́sẹ̀ gbàgàm.
Wọ́n yẹ gbogbo wọn kúrò nílẹ̀ Yorùbá pátá, because àwọn company wọn yẹn, wọn ò lè afford àti lọ sí north because kò sí kankan níbẹ̀, kò sí anything níbẹ̀. Gbogbo àwọn tó yẹ kó patronize wọn níbẹ̀, gbogbo wọn náà wà ní South West ní tí gbogbo wọn rúra wọn wá bí. They make their money in Yorùbá land. Wọ́n bẹ́gi mọ́ wọn lẹ́yìn. Nǹkan kan ló máa bí nǹkan kan. Mò ń sọ fún yín, through electricity, through tax and tariff and other things like that, wọ́n lé gbogbo wọn pátá wọgbó, wọ́n cripple wọn kúrò nílẹ̀ Yorùbá. Kò sí gbogbo state tó wà ní Yorùbá land tí Dunlop ò ní ọ́fíìsì sí. Kò sí gbogbo state tó wà ní Yorùbá land tí Michelin tí wọn ò ní ọ́fíìsì sí. Kò sí gbogbo state tó wà ní Yorùbá land tí Bàtà tí wọn ò ní ọ́fíìsì sí. Mo mọ Bàtà shop tó wà lákùrẹ́, èmi sì mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ Bàtà dẹ̀ wà lẹ́kọ̀ọ́. Michelin tó wà lákùrẹ́, èmi mọ̀. Ṣé rí mi ti dé o? Ẹ tí mo bá sọ̀rọ̀, ẹ máa bá mi pín, kẹ́ máa ṣí ẹ. Mi tí ì dé, rọra mọ ẹyẹ bọ̀ lápò ni. Gbogbo àkókò tí mo ń sọ yìí, there are many company tó jẹ́ company tí ó mi gbogbo ilẹ̀ Yorùbá lágbogbo àwọn àkókò tí mo ń sọ yìí. Tó bá jẹ́ àwọn company tó jọmọ́ kó produce nǹkan tá à ń jẹ, a ní Ọ̀kín biscuit tí wọ́n produce biscuit tá à ń jẹ. Àwọn náà ń ṣe kébìn Ọ̀kín. A ní ìgbà yẹn, àwọn company wà lóríṣiríṣi tó ń ṣe tìrẹ́bọ̀, tó ń ṣe eléyìí tá à ń pè ní gúdígúdí, tó ń ṣe tọ́tọ̀mù, tó ń ṣe àwọn sweet wọ̀nyí, oríṣiríṣi àwọn company wọ̀nyẹn tó ń dẹ̀ produce gbogbo ẹ̀. Company wà tó jẹ́ pé bàbá Awólọ́wọ̀ ṣọ̀nà wọn wá, tó ń ṣe ṣúgà ní Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé ọmọ Nàìjíríà ló ń ṣiṣẹ́ ní gbogbo ibẹ̀. I mean, ọmọ Yorùbá ló ń ṣiṣẹ́. Àwọn ni managers, àwọn ni directors ní company yẹn. It is only their chairman nìkan ló jẹ́ òyìnbó, chairman of that company. Ìyẹn àwọn foreign company tó jẹ́ pé bàbá lọ wù wá ni o. Àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ chairman wọn nìkan ló jẹ́ òyìnbó. The director, the managers and all other workers, they are all Yorùbás, Nigerian. Let me put it that way. Nílẹ̀ Yorùbá yìí o, wọ́n mú ọjọ́ tí mò ń kọjá lọ, mò ń lọ ní Èkìtì, mo wá kọjá, ṣé Èkìtì ni? No, I think it's mo ń lọ Ìlọrin. Ó dà pé Ọ̀fà, bóyá Ọ̀fà ni ibẹ̀ wà. Wọ́n wá náwó síbẹ̀ fún mi, ibẹ̀ ti di igbó ẹ̀gàn. Wọ́n ní bí gangan ni Ọ̀kín bisikíìtì wà. Mo ṣe báyìí, mo ní ó mà ṣe, ibẹ̀ ti di igbó. Today, Ọ̀kín could have been one of the billionaire in Yoruba land, in Nigeria today, nítorí pé ọmọ ibi tó ń lọ àti plan wọn pé we must cripple the economy of Yorùbá people. Wọ́n mú pam, wọ́n bẹ́ gidi. Ẹ má jẹ́ kí n tí bá sọ̀rọ̀ ọmọ tí mò ń sọ̀rọ̀ lójú ẹ, ó lè dàbẹ́ ni wípé wọn ò fẹ́ kí ẹ pé àwa kàn ń sọ tẹnu wa ni. But tí ìjọba bá fẹ́ yẹgi mọ́ ẹ lẹ́yìn, there are many things tó máa gbà lọ́wọ́ ẹ. Wọ́n lè gba license tó fi operate. Wọ́n lè tán bá rí i pé license yẹn ò ṣe é gbà, wọ́n lè gbé tax tí àyà ńlá kú bàbá ńlá ẹ ò ní lè san, wọ́n gbé wá. Kẹrẹ irú èyí tí Lagos State Government tán ṣe fún Ìyábọ̀ Òjó, tán gbé 80 million wá fún. Ẹ má jà tàn ní Ìyábọ̀ Òjó máa lọ bẹ̀ lẹ́yìn ni, á lọ bẹ̀ ní. Tí ò bá bẹ̀, á san 80 million yá pé. Tí ò bá san, á fèkó lẹ̀ ni o. That is government for you. Àwọn nǹkan tó ṣe fáwọn company wọ̀nyẹn ni mo ń sọ fún yín o. Lára àwọn company ìgbà yẹn ni àwọn tó ń ṣe Omo. Mo jẹ àwọn advert Omo yẹn, mo máa ń gbọ́ àwọn ọlọ́ṣẹ́ Lux. Gbogbo àwọn company wọ̀nyí, gbogbo ẹ̀ ló wà. Àwọn company tó ń ṣe macaroni, gbogbo wọn ni wọ́n wà o. But their plan is, let us cripple their economy first. Gbogbo àwọn ẹbí èjì ẹ̀dá tí wọ́n jẹ́ èèkàn, tí wọ́n jẹ́ èèyàn ní ilẹ̀ Yorùbá, Tí wọ́n ti build ilé iṣẹ́ wọn, wọ́n yẹgi mọ́ gbogbo wọn o. Ilé iṣẹ́ kan wà lẹ́kọ̀ọ́ tí mo mọ̀ dáadáa, mo wọ bẹ̀ dáadáa rí. Aṣọ ni wọ́n ń ṣe bẹ̀. Wọ́n pe ilé iṣẹ́ yẹn, ó wà lóṣòdì, ọ̀nà Òṣòdì sí Palmgrove ní ilé iṣẹ́ yẹn wà ńgbà yẹn. Wọ́n pè ní MP, is a textile factory. Àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ they are more than 2,000, because aṣọ ni wọ́n ń ṣe. Bó ṣe ń ṣe, àwọn ọ̀tọ̀ làwọn tó wà nínú main factory tó ń ṣe ibi tó ti ń ṣe, ọ̀tọ̀ làwọn tó pack ẹ̀, ọ̀tọ̀ làwọn tó ń gé, ọ̀tọ̀ làwọn tó ń wọ́n, ọ̀tọ̀ làwọn tó máa seal, ọ̀tọ̀ làwọn director, ọ̀tọ̀ làwọn different kinds of people. Ibi tí mo mọ̀ ni mo mọ̀ bẹ̀ dáadáa. Adẹ́rìí nínú yín tó mọ̀ lẹ́kọ̀ọ́. Kí ló stop that company láti máa function up till now? It is their plan. Mi ì tí ì dé o, mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Now, wọ́n gbìyànjú, kì í wá ń ṣe ní Lagos State nìkan náà ti ṣe gbogbo nǹkan ṣe yẹn, gbogbo Yorùbá land pátá. Wọ́n cripple economy Ogun State, wọ́n cripple tọ̀yọ́, wọ́n cripple ti ẹ̀yin. To prove myself to you, àwọn tó dúró lénìí tí wọ́n dúró tó lè sọ fáwọn ọjọ́ ọmọ Yorùbá tí wọ́n ní tààtàtà lówó, ẹ lọ wádìí wọn, ẹ wo ìpìlẹ̀ wọn, ẹ rí i pé wọ́n ní í ṣe pẹ̀lú olóṣèlú. Somehow wọ́n ti lẹ̀ mọ́ olóṣèlú, wọ́n ti bó olóṣèlú jẹ ló ṣe rí. Máa prove ẹ̀ fún yín to the last point. Ta ló mẹni tó jẹ́ Obat? You know, mo ó níbi mo rọra ń bọ̀ díẹ̀díẹ̀ ni o. Ta ló mẹni tó jẹ́ Obat as at 1980 sí 1990? Ta ló mẹni tó jẹ́ Obat? But today is more than 300 million rich. Kí ló dé tó fi rí owó yẹn? Bó ló ti rí? Báwo ló ṣe ṣe? Is somehow related to politicians. Ó lè jẹ́ pé ó pàdé aláàánú tó fi rí iṣẹ́ tàbí business tó fi wọnú ẹ̀ tó fi ń ṣe, but ó lè triumph níbẹ̀. Mi ò ní tàn ẹ́, tó bá máa kógo já níbẹ̀, á lẹ̀ mọ́ lóṣèlú. Láìsí bẹ́ẹ̀, Nàìjíríà máa bẹ́ẹ̀gì mọ́ lẹ́yìn. As at 1980 sí 1990 tí mò ń sọ, ta ló mẹni tó ń jẹ́ mo ní Honeywell wà? Ó possible kan ti máa function. Honeywell company òtúndẹ̀kọ, ó ṣeé ṣe kán ti wà, kán ti máa function, ṣùgbọ́n wọn ò, kò sẹ́ni tó gbóhùn wọn, kò sẹ́ni tó gbóhùn wọn. Àwa yìí agbélẹ̀kọ́ náà. My father was in Lagos for more than 40 years. Àwa yìí tá à ń sọ̀rọ̀ yìí, a gbọ́ anything tó ní ṣe pẹ̀lú Honeywell. Gbogbo bí mo ṣe wà ní kékeré mi, mi ò gbọ́ Honeywell rí. Ìgbà wo la ṣẹ̀ṣẹ̀? Ó ṣeé ṣe kó ti wà, ṣùgbọ́n wọn ò mọ̀. Ẹnu tí wọ́n mọ tó ń pè ní Honeywell, bóyá ló ti lè ju ọdún bíi kò lè ju 20 years to this time tá a ṣe bẹ̀rẹ̀ sí ní gbọ́. From yam àrí àkókò ẹ kàn dẹ́rìn fáyìn. Now, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ. Thank you, my brother Gabriel Smith. Gbogbo ilẹ̀ Yorùbá náà ti fọwọ́ bà wá pátápátá. As at 1980 sí 1990 tí mò ń sọ, kò sẹ́ni tó mọ ẹni tó ń jẹ́ Jimoh Ibrahim. As at that period of time tí mò ń sọ, many companies nílẹ̀ Yorùbá, wọn ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, wọn ò tiẹ̀ mọ̀ wọn. Àwọn bàbá Fọláwíyọ́, àwọn Òtúndẹ̀kọ, wọ́n ti lè wà, but nobody is hearing anything about them. Ọ̀tọ̀ làwọn tó wà ń gbà yẹn tó rìn, tó jẹ́ pé tó bá jẹ́ pé ìjọba ò ṣẹ́gi mọ́ wọn lẹ́yìn, as at today, kò sẹ́ni tá a máa gbọ́ ohun tó ń jẹ́ Dangote. Gbogbo ìgbà tá à ń sọ yìí, sìmẹ́ǹtì kan ló wà nílẹ̀ Yorùbá. Later ó di méjì, méjèèjì Yorùbá ló dẹ̀ ń control ẹ̀. Ìyẹn number one, Elephant Cement. Òun ni wọ́n dẹ̀ ń lò everywhere in Nigeria, Elephant Cement. Later wọ́n gbé WAPCO wá, wọ́n nìkan jẹ́ WAPCO, West African Portland Cement. Wọ́n gbé wá, ó di méjì. Méjì yẹn ni wọ́n ń lò ní gbogbo Nàìjíríà pátápátá.
Ṣùgbọ́n torí wípé wọ́n fẹ́ make sure pé wọ́n cripple yín, wọ́n mú àti Elephant Cement o àti WAPCO pm, wọ́n bẹ gidi. So anẹ́sẹ̀ jẹ́ pé Yorùbá cannot proud of báwọn níbi tán ti ń ṣe cement ẹyọ kan. They are even telling us báwọn nìkan ní Ọ̀tà, a company that is producing cement táwọn èèyàn ò lò. Ó mà ṣe o. Ó níbi tí mò ń lọ, òbí tí ẹ tí ì dé o, mo fẹ́ analyse ọ̀rọ̀ fún yín ni. Now, ẹ má gbàgbé pé mo sọ fún yín pé that is part of their plan. Let us cripple them. Wọ́n cripple gbogbo anything that has to do with àwọn tó yẹ kó dìde ní ilẹ̀ Yorùbá, kan ní owó, kan jẹ́ olókìkí, kó jáwọ́ gan ni wọ́n á máa gbòòrò ẹ̀ pé àwọn eléyìí ní owó. They cripple them. Wọ́n mú gbogbo business wọn, wọ́n dojú ẹ̀ dé. They can't tell you. Ìmí wọn, ìrònú ẹ̀ rábàràbà ẹ̀ ló pa ìmí nínú wọn. Rábàràbà tó bá bọ̀ nídìí ẹ̀ ló pa ẹlòmíì nínú wọn. There are many companies, many factories. Nígbà tá à ń sọ yìí, we have a lot of companies tó ń compete with Coca-Cola. Ọ̀pọ̀ pé bàbá bàbá fúnra ẹ̀ ló lọ gbé Coca-Cola wá. Òyìnbó ni chairman ni wọn, but àwọn ọmọ Yorùbá ló ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, àwọn ló ń ṣe manager, àwọn ló ń ṣe everything. A ní Africola o. Even in Ondo State, we have Time Cola tá a máa ń pè lómi ọ̀gbẹ̀sẹ̀ l'Ondo State, tó dẹ̀ bú tó dá. Èmi mú bí mo ṣe sọ ọmọdé mi tó mo mu Time Cola, kódà mo mu Africola. I won't deceive you. There are some countries today tí wọn ò tolerate Coca-Cola ní country wọn. Wọn ò gba Coca-Cola láàyè ní country wọn. Wọ́n dẹ̀ láwọn soft drinks tán mu, but wọn ò bí Coca-Cola dáa kó wọbẹ̀. From eléyìí táwọn produce táwọn èèyàn dẹ̀ mu, they are making huge amount of money. Ẹ lọ ṣe findings, kẹ́ ẹ mọye Coca-Cola tọmọ náà ọmọ Yorùbá tí wọ́n mu lójúmọ́. Ẹ lọ find out. Kẹ́ ẹ wo VAT tí wọ́n san lórí ẹ̀, 7.5% of Coca-Cola in a day. Kẹ́ ẹ calculate ẹ̀ lójúmọ́, kẹ́ wá calculate ẹ̀ lóṣù kan, kẹ́ wá calculate ẹ̀ lọ́dún, kẹ́ ẹ mọye tó ń jáde látòrí ẹ̀ nìkan sápò ìjọba. Wọ́n mú that Time Cola and that Coca-Cola, wọ́n bẹ̀ gíìdì, wọ́n bà yí ẹ̀jẹ̀ wọn pa á. Nítorí pé kí ni? They want to cripple the economy of Yorùbá land. Gbogbo time tí mo sọ yìí náà ti set up gbogbo gazette wọn sílẹ̀, bọ́n ṣe máa dominate seaport wa, bọ́n ṣe máa gbà á, bọ́n ṣe máa jòkó tó jẹ́ pàwọn la máa pàṣẹ. Mo challenge yín, ẹ̀yin tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ lajú, tẹ́ ẹ mọ tó ń lọ, tẹ́ ẹ proof, tẹ́ ẹ mọ tó ń lọ. Ọjọ́ wo lọmọ Yorùbá ti lè sọ pé òun pàṣẹ omi tá a níyẹn, seaport tó wà lẹ́kọ̀ọ́ yẹn? Ọjọ́ wo lọmọ Yorùbá ti ṣe olórí lẹ̀ láà? I am asking you that question tí mo dẹ̀ expect pé kẹ́ ẹ dáhùn. Kings Oil, oh, Sunday Adébánjọ, mélòó lè jọ fẹ́ tiẹ̀, mélòó la fẹ́ kà? Kings Oil, Turkey. Ṣe báwọn ọmọ Yorùbá kan ló ṣà ń ṣètò bó ṣe dé? Kì í kúkú ṣe wípé, well, let me just, ẹ jẹ́ kí n máa mú. Wọ́n ti ní ìwé yẹn, wọ́n ti kọ́ tipẹ́tipẹ́. Gbogbo nǹkan tí àwọn Fúlàní fojú wa rí lẹ́nìí, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́. They have been doing it for long. Wọ́n ti kọ ìwé yẹn sílẹ̀. This is how we are going to move. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, mo ń sọ fún yẹn mẹ́, indirectly, ilẹ̀ Yorùbá, àwọn Fúlàní ló ní lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ń sọ fún yín ní categorically. Mo ń bà mí tí ì dé. Tí ò bá nídìí, kí ló dé tí wọ́n fi gbogbo refinery tí Nàìjíríà sọ pé àwọn ní tí wọ́n fi ilẹ̀ tí wọ́n ò tún ṣe? A country that is number 6 in the world Tó ń produce oil, number 6 in the world. No single refinery. As it is, United States of America has more than 1,000 refinery, functioning refinery, functioning. Olóyè refinery tó wà ní Saudi Arabia. Àwọn country tó lépo jù wá lọ ni mo dárúkọ fún yín: Saudi Arabia, United States of America, Venezuela. That Venezuela tó lépo jù wá yẹn, ìyá tó ẹ jẹ́ má jẹ́ ń lọ bẹ̀. Venezuela. Then there is another country in Africa tó ní jù wá lọ. We are in number 5 or number 6. I think Angola ló tún lépo jù wá lọ. Angola. No single refinery. Wọ́n mọ ìdí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀. Ó yé wọn dáadáa. It is part of their plan. Ara plan wọn ni nǹkan ṣe yé wọn. Àwa ni ò yé. Yorùbá ni ò yé, Yorùbá ni ò fura. Wọ́n wá solely wọ́n lọ gbé ẹnìkan dìde láti náà, and that is Dangote. Mo bí gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò mi lénìí, ẹ̀yin tẹ́ jù mí lọ ní omi ò sọ̀rọ̀ àwọn kéékèèké tí ò tó mi o. Ẹ̀yin tẹ́ ti above 40 years, I am challenging, I am asking you this question. Nígbà tó wà ní age of 10, age of 20, sọ fún mi, ǹjọ́ o gbọ́ anywhere ibi tó ti dárúkọ tó ń jẹ́ pè ní Dangote rí? When you were still young, like 10 or 15 or 20 years, ǹjọ́ o gbọ́ Dangote? Mi ò gbọ́ rí o, mi ò ní parọ́ fún yín. Mi ì gbọ́ tó ń pè ní Dangote, mi ì gbọ́ rí. Ẹ like program ẹ̀yin TikTok mi ìrọ́wọ́ yín o. Àwọn YouTube nìkan mo rọ́wọ́ wọn àti Facebook. Ẹ̀yin TikTok mi ì rí like yín rárá. Ẹ̀yin tẹ́ ẹ tó 40 sókè, when you were 10 or 15, 20 years, ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí wọ́n ń pè ní Dangote rí? Kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n gbé Dangote, wọ́n build ẹ̀, wọ́n gbé owó fún. Ṣé ẹ rí kíní kan ò yé yín, máa tún fún yín. Ṣé ẹ nígbà tí wọ́n ń kọ́ ìlú tó ń pè l'Àbújá yẹn, ẹ lọ ṣe findings yìí, Àbújá ni the first city, the first capital city in the whole world tí wọ́n máa kọ́ láti scratch to the level of capital lóòótọ́. Àbújá wọ́n kọ́ láti scratch, kì í ṣe pé ìlú tó ti wà tipẹ́, abúlé níbẹ̀, abúlé, àbà, oko. Wọ́n kọ́ láti scratch pẹ̀lú owó tó generate láti Èkó, láti ilẹ̀ Yorùbá. Babangida fún wọ́n kọ́, wọ́n kọ́, wọ́n rush ẹ̀, wọ́n rush ẹ̀, wọ́n kọ́. Gbogbo owó yín bá ṣe ń dènà ń dà síbẹ̀ ìwì. Babangida náà ó lóun máa wọ Àbújá yẹn sẹ́, òun máa move state seat of government, òun máa move ẹ̀rọ Àbújá sẹ́, and he did it. Ẹ tí ì rí kẹ̀kẹ́ mò ń bọ̀. Wọ́n gbé agbára wọ Dangote débi wípé kò sí ọmọ Yorùbá tó lè proud of pé mo lè, èmi náà mọ ṣúgà ṣe, mo lè ṣe. Mo lè fi gbogbo ẹnu sọ pé tó o bá wà lá, tó o bá jọmọ Yorùbá tó o ń gbé l'Amẹ́ríkà, tó o dẹ̀ ní gbogbo recipe tó lè fi ṣe ṣúgà tó dáa, tó o bá ní dání, tó o bá gbéra láti Amẹ́ríkà tó wá Nàìjíríà tó ló fẹ́ wá establish that company, tó o bá fi mọ̀ wípé that is what you want to do, máa guarantee ẹ pé license tó máa fi operate wọ́n á gbà lọ́wọ́ ẹ direct. Wọn ò tẹ̀ ní fún ẹni because of him. Ọmọ Yorùbá ni ẹ o, o mọ̀, o rí, o yí ẹ, kódà o tún ní owó tó o fẹ́ fi establish ẹ. Nàìjíríà Tó bá ti lè mọ̀ pé tó o fẹ́ ṣe ni o fẹ́ wá ṣe ṣúgà, you want to compete with Dangote, wọn ò ní fún ẹ ní license yẹn láyé fàbàdà. Tó o bá ṣọ́ra gan, wọ́n tún gbowó lọ́wọ́ ẹ̀, wá gbá ẹ. Wọ́n á ní kó o mówó kan, kó lọ sanwó kan síbi kan. You started paying money. At the end of the day, they will not give you that license. Jẹ́ kí n sòótọ́ fún ẹ lẹ́nu. Ṣé o ní gbogbo nǹkan tó ń gbà lọ́wọ́ ọmọ Yorùbá, èèyàn kan ṣoṣo ni wọ́n kó fún, Dangote ni. Dangote ń ṣe sìmẹ́ǹtì, ó ń ṣe pasta, ó ń ṣe indomie, ó ń ṣe biscuit, ó ń ṣe juice, drinks, ó ń ṣe ṣúgà, ó ń ṣe iyọ̀. For God, kò sí. Dangote sọ̀rọ̀ débi pé ó ní kò sínú ilé ẹ máa dé tẹ̀sí ní bá òun Dangote, and that is fact. Tí ẹ bá lo sìmẹ́ǹtì Dangote fi kọ́ ilé yín, ẹ jẹ́ yọ̀ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ bá yọ̀ Dangote. Bẹ́ẹ̀ bá jẹ ṣúgà, ẹ bá yọ̀ Dangote bẹ́ẹ̀. That is what the man told you. Wọ́n monopolize gbogbo ẹ̀ pátápátá lé ọwọ́ Dangote. Ibi tí mo wá ṣẹ́rí, tí n bá ń sọ nǹkan tí mò ń sọ, bí mo ṣe gbé kalẹ̀ lè jẹ́ kẹ́lòmíì máa ròyìn pé ṣe ni mo hate anybody. Èmi náà fẹ́ gòkè. Yes, of course, mo fẹ́ gòkè, mo fẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà dẹ̀rẹ̀, ojú ọ̀run ni ó tó ẹyẹ fò láì farakanra. Àbálàyé mi ò yé yín. Ojú ọ̀run ó tó ẹyẹ fò láì farakanra, òun lọ̀rọ̀ Nàìjíríà. Nàìjíríà is so big tó bí pé kì í ṣe billionaire mẹ́ta mẹ́rin péré ló yẹ kẹ́ ẹ ní ní Nàìjíríà. How many billionaires do you have in Nigeria? Bá ṣe sọ fún yín, mi ò sọ̀rọ̀ àwọn political billionaire tí ẹ mọ̀ pé wọn ò kì í sọ. Àìmọye politician tó wà ti 10 billion tí wọn ò dárúkọ wọn fún yín. Ìyẹn kọ́ là ń sọ. Àwọn tó wà into business proper, tó bá ń kà wọ́n, the richest man in Nigeria is Aliko Dangote, followed by Adenuga tẹ́lẹ̀. Báyìí Bua, wọ́n tún ti promote Bua. Mo ń bà lórí Bua later. Bua Groups, Bua is now richer than Adenuga. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Adenuga is about seven point something billion rich. If now Adenuga tún ti drop. Bua is in charge. The richest man is north from Kano. The second richest person is from the Kano as well. Bua. Mi ti dé o. Kó tó wá kan Adenuga. Gbogbo bàtà à ń sọ fún yín wọ̀nyí náà, Adenuga náà wọ́n zùn ní ìyẹn bẹ́ẹ̀ gbọ́kàn lẹ́nu ẹ̀. Ó lóun ṣe taxi, òun ṣe gbá, òun ṣàwo. It is true, but kò lè sọ fún mi pé bóun ṣe achieve, bóun ṣe make ẹ̀, pé kò lọ́wọ́ òṣèlú nínú. Tí ò bá lọ́wọ́ òṣèlú, ta ló ń fún ní license tó fi ṣe ti Globacom tó fi dolówó? Kò lè sọ fún wa pé kì í ṣe di Globacom yẹn lòun ti lówó, because kì í ṣe sílẹ̀ kan làwọn Nàìjíríà ń rí ìtàn fi ń gbá wa lórí communication, kì í ṣe kékeré. Wàá ra káàdì ₦100 kó tó pè ní ìṣẹ́jú kan tuntun, wàá ra data 10,000 kó tó lò ó. A month data ló pé o, but wàá lò fún 2 days, àtán, ó ti tán náà nìyẹn. A month data. This is what owó ewé dé yóò ṣẹlẹ̀ l'abroad. Mi ò débẹ̀, but àwọn tó ń gbé bẹ̀ sọ fún wa, tó o bá ti ṣe data ẹ for a month, unlimited ni wàá lò títí oṣù kan yẹn ni. After a month, you pay for another one. Kò sí pé o lò ó tán. You will have, ó bá ṣàtìlẹ̀ sanwó for a month, you will have access to internet for a month. But níbí, tó o bá ṣe data 10,000, mo ṣe data 20,000, ìgbà míì within 4-5 days ó ti tán. Mo ti jó tán, ó ti tán, torí màá ṣe program, màá follow àwọn nǹkan tó ń lọ, màá kí n tó ṣẹ́jú bí eléyìí píọ́m, ó ti gbọ́n mu tán. Gbogbo bí ọkú wa Adénúgà bóun náà ṣe rí jẹ, inú wa dùn that he is among the richest people, but òun náà ó ti ó faramọ́ lóṣèlú ni. Tí ò bá faramọ́ wọn, wọn ò ní fún láàyè kó ráyè extend the tentacle ẹ̀. Tí n bá parọ́, ẹ̀ já mi, wọn ò ní fún láàyè. Tẹ́wọ́n lè kọjá sọ́dọ̀ ọ̀nkú wa Ọ̀tẹ́dọ́lá.
Ọmọ former governor ni òun náà ti opportunity ni, it comes but once. Bàbá yẹn di governor miraculously, that is Bàbá Ọ̀tẹ́dọ́lá. Ó di miracle, ó di governor lọ́nà tó ń gan ò lérò. Ọlọ́run forí àwọn méjì gbára, Sàrùmí àtàgbàlájọbí, ó forí wọn gbára nítorí Ọ̀tẹ́dọ́lá. Ọ̀tẹ́dọ́lá dẹ̀ di governor, ibẹ̀ ló ti l'opportunity tó ti promote ọmọ ẹ̀, and nípa oore ọ̀fẹ́ Ọlọ́run is one of the richest people. Olóṣèlú lolóṣèlú a máa jẹ́. Tó bá máa sọ̀rọ̀, tó bá máa náwó ẹ̀, wọ́n ní ọmọ former governor of Lagos State. Ọmọ former governor is always a former former governor. Yes, governor wà ń bẹ̀, ó dẹ̀ ní ṣe pẹ̀lú òṣèlú. What are we talking? Ibo ni mò ń lọ gangan gangan tí mo fi gbé program yìí wá? Ẹ wá wo gbogbo àrà tí Dangote wá ń dá lẹ́nìí, yàtọ̀ sí rate tí Dangote fi ń pa àwọn èèyàn pẹ̀lú mọ́tò tírélà ẹ̀, tanker ẹ̀ oríṣiríṣi. Ṣé ká sọ pé kò sí proper training fáwọn driver ẹ̀ ní or what? Approximately in a year, ó kéré tán tán, mọ́tò Dangote ń pààyàn 1,000. Ó kéré tán, tí mi bá exaggerate, apààyàn tán bá calculate wọn ní èjì ẹ̀ta àwọn èèyàn tí mọ́tò Dangote pa nílẹ̀ Yorùbá in particular ní ọdún, kì í ṣe pé kó má wọ 1,000. Ó lè gbé odidi bọ́ọ̀sì kan tó load 18 passenger bus, mọ́tò wọn lè pick. I was coming from Lagos one day, mo dẹ̀ ń kọjá bí eléyìí, mò ń rí tí tírélà Dangote ó gbé bọ́ọ̀sì yẹn, ó rú wọ́lọ́wọ́lọ́. A single person will survive nínú a bus of 18 passengers. Possibility dẹ̀ wà kó ju 18 lọ nínú mọ́tò yẹn, because a lè rẹ́ni tó gbọ́mọ kékeré dání tó gbé sẹ́sẹ̀ nínú mọ́tò, ó crush wọn. Mélòó mélòó bẹ́ẹ̀ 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 la máa máa kà. Kì í wá ṣèyẹn ni mo torí ẹ̀ sọ fún èèyàn ọmọ Yorùbá kẹ́ ẹ mọ̀ pé rẹ́rẹ́ máa rún fún yín, ẹ̀ tí ì mọ̀ nǹkan kan torí à ń tẹnu mọ́ yín pé kò sọ́nà mú Nàìjíríà, ẹ̀yin kan ní ká gbẹnu wa lọ. Now, wọ́n ní refinery wà ní Port Harcourt, wọ́n ní refinery wà ní Warri, wọ́n ní refinery wà ní Kaduna. Kò sí èyí tí gọ́ọ̀mẹ̀ntì gbówó lé lórí kan tún ṣe mẹ́. Wọ́n fún Dangote ní license pé kó lọ build refinery. Gbogbo àwọn ọ̀tá tó yẹ kó support pé kán tún refinery ti Nàìjíríà, gbogbo wọn wá ń contribute owó, wọ́n gbowó sílẹ̀ sọ́dọ̀ Dangote kó fi build tọ̀dẹ̀ káwọn lè máa rí nǹkan gbà. Àwọn refinery tó jẹ́ ti gọ́ọ̀mẹ̀ntì tí gọ́ọ̀mẹ̀ntì kọ̀ tí ò ṣe wọ̀nyí, kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì ò privatize ẹ̀ tàbí kán tà á, kẹ́ni tó bá rà kó lọ túnṣe, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní produce? Ẹ wá jẹ́ kí n sọ àwọn àṣírí kan fún yín nípa refinery tá à ń sọ yìí. That refinery, ọ̀pọ̀lọpọ̀ yín ń jó, inú yín ń dùn pé tó bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, according to bí wọ́n ṣe sọ, is going to produce more than 600,000 litres per day. Wọ́n ní tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, a máa refine ní 600 litres of petrol lójúmọ́. Ní tí wọ́n sọ fún wa nìyẹn. Ìlú yín dùn, ẹ̀ ń jó, ẹ̀ ń yọ̀, ìwọ pápá, ìwọ nànà. Mi ìrawọ́ ayé ẹ̀yìn ti Facebook sẹ́. Listen, tí èmi bá sọ̀rọ̀, mi ò gbọ́n o, mi ì dẹ̀ mọ anything, ṣùgbọ́n mo máa ń ṣe findings, màá súnmọ́ àwọn tó bá mọ̀ nípa ẹ̀, màá bi wọ́n kí n tó wá sọ̀rọ̀. Gbọ́ mi, sìmẹ́ǹtì tí Dangote ń produce, ṣúgà tí Dangote ń produce, àwọn product ẹ̀, tẹ́ ẹ bá believe pé Nàìjíríà nìkan ló ń tà á fún, ẹ ti kú nígbà tẹ́ wà láyé. Nígbà tí o stupid, it's a private entity. He has the right láti gbé Product yẹ lọ anywhere tó bá wù ú láti tà. Ó lẹ́tọ̀ọ́ ẹ̀. Ṣèbó ń tajà ni? Bó wù ú kó fẹ́ gbé lọ sójú space, bó fẹ́ lọ tà níbẹ̀, tó bá ti lówó ẹ̀, á gbé lọ. Ọjà ni. Tó bá lówó ẹ̀, tó bá ní space ni mo ti fẹ́ lọ tà á, yóò gbé lọ bẹ̀ o, bó bá lówó rẹ̀. Sìmẹ́ǹtì tẹ́yìn ń rà ní 5,000 níbí, Dangote ń kó sìmẹ́ǹtì yìí kọjá o nílẹ̀ Yorùbá. Sìmẹ́ǹtì tí ò tó yín tẹ́ ẹ̀ rírà, tẹ́ ẹ̀ ń rà lówó gbogbo owó gbogbogbogbogbò, ó ń kó kọjá o. Àwọn kan wá book ẹ̀ ní Benin Republic, àwọn kan wá book ẹ̀ ní Togo, àwọn kan book ẹ̀ ní Ghana, àwọn kan book ẹ̀ ní Cote d'Ivoire àti àwọn other countries in Africa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín tí wọ́n ń kó lọ, ẹ̀yin tẹ́ wọ́n ṣe. Now I'm asking you, kí wàá láǹfààní pé Dangote ṣe sìmẹ́ǹtì oní Nàìjíríà? Wọ́n sọ fún mi pé Dangote, pé sìmẹ́ǹtì Dangote ní Ghana, àwọn kan ní is ₦1,000. I don't believe that. Ṣùgbọ́n possibility wà, ìjọba wọ́n lè kó wọlé kan subsidize ẹ̀ fún wọn. Ṣèbọn subsidize àwọn product ní Amẹ́ríkà fáwọn citizens. Ìjọba lè kọ́ wọlé kan subsidize ẹ̀ fún wọn, ó lè jẹ́ kó reduce, but pé 1,000 ní èmi ò, I don't believe it, torí òun náà a fẹ́ jèrè kó tó kó lọ síbẹ̀, kán tó calculate owó sìmẹ́ǹtì fúnra ẹ̀, kán tó calculate owó mọ́tò, everything. But ìtẹ́bi fẹ́ kẹ́ mọ̀ ní pé tó bá jẹ́ pé enough wà níbí ni, kò ní wọ́n bó ṣe wọ́n yẹn. Ìyẹn point kan. Ìkejì, tó bá jẹ́ pé competition wà ní, kò ní wọ́n bó ṣe wọ́n yẹn. Kò sí competition fún wọn. Dangote àti Bua, ọmọ ìyá méjì, they are both from Kano. Ẹ mọ ẹni tí mo pọ̀ sẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ company yẹn. Dangote bẹ̀rẹ̀ sí ní build ẹ̀, ó build refinery yẹn. Ẹ má gbàgbé o, recently wọ́n announce, wọ́n ní that refinery will start producing oil after tí Buhari tó ti fi tipátipá sí nígbà tí wọn ò tẹ̀ tí complete yẹ, wọn ò tí complete yẹ, ó ṣàfẹ́ sí kóun tó lọ, ó ti fi tipátipá ó ti ṣí. Ọpẹ́ ní fọ́lọ́run. Wọ́n ní that refinery, wọ́n ló máa máa produce 600,000 litres or more per day. Ẹ listen, ẹ̀yin ọmọ Yorùbá, that 600,000 litres tó fẹ́ produce per day, number one question tẹ́ kọ́kọ́ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara yín: how many litres of petroleum ní ọmọ Nàìjíríà ń consume in a day? Question gbọ́dọ̀ bíra yín nìyẹn o. How many litres of fuel là ń consume ní ojúmọ́ compare to nǹkan tí Dangote fẹ́ máa produce per day? Ẹ wéra ẹ mọ̀, mo ṣe mistake, ó yẹ kí n ṣe findings yẹn jáde, kí n mọ details tó yẹ ká consume. Gbogbo ẹ̀ ló wà, statistics yẹn, gbogbo ẹ̀ ló wà pátápátá. Màá bring ẹ, má worry, màá gbé jáde. Ẹ̀yin tèmi ní TikTok, mi ìrọwọ́ yín mọ́, ẹ̀ ń pọ̀ sí, ṣùgbọ́n ẹ̀ like program yìí sí. Bóyá mi ò sọ̀rọ̀, ẹ̀ ṣáà fún mi gift mi ìdẹ̀bínú like yẹn tẹ́. Kí ló dé tẹ́ ẹ bá gbé mi wọ 10K like, ṣó burú ni? Àwọn kan ló ń wọ 500K like náà. Àdẹ̀ jowú wọn, arọra fi ara wa mọ láyé ara wa. Dangote is not from Kano. Dangote Aluko ní Niger Republic. Ẹ kúrò lórí gbogbo àwọn ẹgbẹ́ sọ̀rọ̀. Mi ti dé, ẹ jẹ́ ń ṣàlàyé. Ẹ mọ̀ pé program mi ìfẹ́ kó ju 1 hour lọ. Kí ni number of petroleum tá à ń consume lójúmọ́ ní Nàìjíríà? Then kí ni number of litre tí Dangote fẹ́ máa produce lójúmọ́? Ẹ jẹ́ kí wá sọ àṣírí fún yín tó wà bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ yín lè má mọ̀, Tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́nu, tí mo bá gbé ọjà mi sílẹ̀ tí mo produce yẹ, tí n bá ń ta fẹ́yìn tẹ́ ẹ súnmọ́ tòsí mi, tí n bá ń ta fún yín ní ₦100, ó lè pé mi, torí kí n tó ta fún yín ní ₦100, máa ti calculate gain mi, owó iṣẹ́, owó capital, owó gbogbo ẹ̀ àti gain, máa ti calculate ẹ̀ mọ́ kí n tó ta fún yín ní ₦100. Mo ní kó pé mi. But tí n bá wá rí ibi tí wọ́n ti máa rà á ní ₦150, ẹ jọ̀ọ́, ibo ni màá máa kó lọ jù? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, a product you are selling it for people around you at the rate of ₦100. If you have a higher bidder that can buy it, that can purchase it at the rate of ₦150, who will you supply most? Kò yé yín, màá jẹ́ kó yé yín díẹ̀ sí mò ń bọ̀. Tó bá sọ fún yín wípé epo tí Dangote fẹ́ máa refine bẹ́ẹ̀ yín nìkan lẹ fẹ́ máa lò, ẹ̀ ń tanra yín jẹ ni. Àìmọye country, tẹ́ ẹ bá wo ọjọ́ tí wọ́n ṣí refinery yẹn, ẹ lọ wo fídíò ẹ, ẹ wo iye àwọn president tó wá bẹ́ẹ̀. Negotiation ní àìmọye wọn tó jẹ́ pé they are expecting pé Dangote á supply àwọn no matter what. Tó bá ti máa supply wọn, máa guarantee yín. Ìtọ́lẹ̀ púpọ̀ fọwọ́ sọ̀yà pé máa supply yín. Bid wọn, price yìí tí àwọn wọ̀nyẹn fẹ́ san fún Dangote, ó ju ti Nàìjíríà lọ. Reality lẹ́gbọ́n lẹ́nu nìyẹn. And he's going to sell it for them in dollars. Kò ní fi náírà ta fún wọn, kò ní fi sẹ́fà ta fún wọn, kò ní fi cedis ta fún wọn, dọ́là láta. Mo dẹ̀ lè guarantee yín wípé ó máa price yẹ, ó máa ju eléyìí tàtà ní Nàìjíríà. So ẹ gbà pé refinery Dangote is not meant for Nigeria. In tó lè mú kí ó rọrùn díẹ̀ òní tó bá jẹ́ pé wọ́n tún fi àyè gba ẹlòmíì kóun kan fún ní license, kóun náà bẹ̀rẹ̀ tiẹ̀, kí competition wà. As bí ayé ti ń bẹ tọ́run ń bẹ títí láì náà máa máa import epo wá, wọ́n máa máa import epo wá. Refinery Dangote bá máa produce 1 million, ẹ máa import epo wá. Fact lẹ́gbọ́n lẹ́nu mi yẹn, kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀. Now ask yourself the question tí mo béèrè earlier: Dangote kọ́ refinery sí ilẹ̀ Yorùbá bí? Ask yourself, is it a benefit to Yorùbá land or disaster? Ẹ jẹ́ wá fún yín ní point kan kí n tó máa lọ, another point kí n tó máa lọ. Bí iṣẹ́ ṣe ń lọ yìí nínú refinery yẹn, you know I told you, iṣẹ́ ṣe ń lọ bẹ́ẹ̀, wọn ò tí ì parí. Bọ́n ṣe wà yẹn, wọn ò tí ì lè produce anything. Dangote wá announce fáwọn fẹ́ gba 11,000 workers. Ìyẹn kò gbogbo eléyìí tí mò ń sọ fún yín kò ì pé ọ̀sẹ̀ kan o. Wọ́n fẹ́ gba 11,000 workers. Ẹ ló ń wà lórí program, máa pè yín padà. Máa pè yín padà, mo wà lórí program. Kò ì pé ọ̀sẹ̀ kan wọ́n ní Dangote sọ̀rọ̀ yẹn, ó fẹ́ gba 11,000 workers. Ǹjẹ́ àwọn ibi tí Dangote lóun ti fẹ́ lọ gbà wọ́n? Dangote fẹ́ gba àwọn Indians, 11,000 Indian workers. Mo béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé ẹnjìníà ló fẹ́ lọ gbà ní India ni tí ò sí ilẹ̀ Yorùbá bí ni, tàbí tí ò sí Nàìjíríà yìí, àbí chartered accountant ló fẹ́ gbà, town planner ló fẹ́ lọ gbà, àbáwọn mechanical engineer ló fẹ́ lọ gbà, àbí chartered accountant or surveyor or architect or name it?
Fẹ́ lọ gbà ní India, wọn ò sí ní Nàìjíríà. Ask yourself this question: ṣé Dangote, ṣé gain ló jẹ́ fún ilẹ̀ Yorùbá tàbí disaster? Mi ní sọ jù yẹn lọ, that will be all for now. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tó ti fọwọ́ bo star yín mọ́lẹ̀, àìmọye àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé Ọlọ́run bless wọn ni pẹ̀lú ọpọlọ business, wọ́n sọ gbogbo wa dolókùnrin, wọ́n sọ gbogbo wa dolókùnrin. Ọmọ Yorùbá tó bá fẹ́ triumph, tó bá fẹ́ mókè nídìí business yẹn lẹ́nìí, ó gbọ́dọ̀ rẹ̀ àti tòló olóṣèlú, á tọ̀ pẹ̀lú olóṣèlú, á support olóṣèlú kan. Tó o bá tẹ̀lé olóṣèlú tó ṣe business yẹn lọ, táwọn olóṣèlú yẹn fúnra wọn máa já ẹ bọ́. Mo búra ẹ̀ fún yín, ẹ ń tẹ́ mọ̀ ni máa já ẹ bọ́. Ó tẹ̀lé olóṣèlú, ewu ni. Bó o tẹ̀lé wọn, ìjọ̀gbọ̀n. That is why kẹ́sẹ́ ní tọ́pọ̀lọpọ̀ ò lè tí ò lè ṣe kankan nínú Nàìjíríà. Ìdí nìyẹn kẹ́sẹ́ ní tọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó wà lókè òkun tí wọ́n ṣe lè wálé láti wá ṣe anything, because kò tiẹ̀ sí àyè àti lè ṣe é. Tó o bá dé, they want to politicize your business. Wọ́n sọ fún yín rí ìkan nínú àwọn ọmọ Yorùbá nation yìí tọ́lọ́run kẹ́ ní Japan, ọ̀pọ̀lọpọ̀ yìí mọ̀. Ó gbé solar. Tó bá ń sọ̀rọ̀ company tó wà mọ́, one of the most powerful solar power company in Japan, ọmọ Yorùbá yẹn lónìí. Ìṣù ọmọ Ẹ̀gbá, ọmọ Abẹ́òkúta ni. Ó wá síbí, ó lóun fẹ́ wá ṣe solar, òun fẹ́ ṣe for a whole state. Ó dẹ̀ fún ọ analysis. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dá kiri, wọ́n dá sọ́tún, wọ́n dá sósì, wọ́n ní kó lọ sanwó, he has to bribe kó tó di pé ó lè ṣe anything. Èèyàn mú bẹ̀nẹ̀, ó mú ìrànlọ́wọ́ wá, ó mú nǹkan tó máa di aráàlú lọ́rùn, ó mú wá. You ask him to go and pay, to go and this, to go and that. Wọ́n á dá kiri, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọlọ́mọ padà síbi tó ti wá. That is Nigeria for you. Tó o bá ní company ẹ̀ tó o gbé dé, if you don't tie yourself with government, you can never be victorious in that business. You cannot triumph. O ò lè kógo já nídìí business tó ló fẹ́ ṣe yẹn, àfi tó bá lẹ̀ mọ́ àwọn olóṣèlú. Ìjọ tó bá dẹ̀ ti rude sí wọn, tó bá ti yájú sí wọn, ọjọ́ ìnáwó máa wá bó ṣe máa ṣubú. Yẹ̀sùn tó bá wá ṣe bóyá o support kan, ṣé tó wá support yẹn ò wá lọ wọlé, another one wá tún wọlé, kó wọ wàhálà. Ọjọ́ tó bá wọlé, á ní kán gbé katapila gba wájú company yẹn kọjá, kán kọ́kọ́ wó lọ rẹ́kẹ́tẹ́, wọ́n tún gbé tax wá kó o tó mú ẹ̀yìn, wọ́n ti withdraw. Nàìjíríà káì, ọmọ Yorùbá, a máa ṣe orílẹ̀-èdè yàwó àti country yàwó. Well, ó rí bẹ́ẹ̀ ni, ó ń sọ olókùú bẹ́ẹ̀ ni, ó kù títí. Òwe Yorùbá lẹni egún lè kó máa rọ́jú, bó ti ń rárá ayé ló rárá ọ̀run o. Ó kù títí ní tá a máa pàtàn ayọ̀, tá a máa dúdú ìṣẹ́gun, tá a máa ké fún gbogbo àgbá ńlá ayé wípé orílẹ̀ dúró, Odùduwà Republic ti dúró, òmìnira ti dé. Tá a máa nu àsíá yẹn sókè. Ó kù tíntínní ibi tí wàá ti ráyè láti lo ẹ̀bùn tọ́lọ́run fún ẹ, gẹ́gẹ́ bí àyè ṣe gba àwọn ọmọ Amẹ́ríkà láti lo ẹ̀bùn wọn. Ẹlòmíì, ẹ̀bùn tọ́lọ́run fún lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó lè jòkó àwọn òṣùṣù, á ní mo fẹ́ ṣe sáyẹ́ǹsì ní kí n pò oògùn pọ̀ tó máa máa sọ àgbà mi dèwe. Ó lè jẹ́ nǹkan tó fẹ́ ṣe nìyí, rejuvenating of cells in the system. And the cells tí cells ara bá ti ń kú, òun lèèyàn fi ń darúgbó. Ìgbà tí cells yẹn bó bá ṣe ń kú wẹ́wẹ́wẹ́, Wàá máa darúgbó sí i. Ṣùgbọ́n tí cells yẹn bá wà stand by, ìyẹn náà ń pè ní sàgbàdéwé. Ó lè jòkó, ọmọ kékeré á kàn jòkó, á ní, "This is what I want to do." Ó bẹ, ó lè fi 40 years kó fi carry out research yẹn, and government will be supporting him or her. Wọ́n máa fún lówó, wọ́n á fún ní everything conducive environment tàtẹ̀ lọ́rùn, á lè máa báṣẹ́ lọ. Ó tó bẹ́ẹ̀ ní Nàìjíríà, olóò ní idea, níbo ló ń jẹ́ bẹ́ẹ̀? Nàìjíríà máa pa òwò yẹn wá pa mọ́ ẹni. Ìwọ tó bá jọmọ Nàìjíríà tó ń púrúfù pé olówó, compare ọmọ máa yà fún àwọn eléré wa, àwọn eléré, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn comedians. Wọ́n jáde, wọ́n ní the richest comedian, net worth 5 million, Nollywood actor, richest actor, net worth $5 million. Ẹ lọ Amẹ́ríkà kẹ́ lọ wọ àwọn tó ń ṣe fíìmù bíi tí wọn ò tiẹ̀ ní agbára, tí wọn ò ní zeal tẹ́yìn ní wọn ò ní. They are more than $300, $400 million rich. Oprah Winfrey is about $2 billion rich. Ẹ̀yin jòkó síbi ẹlẹ́ni $1 million, you prove to be olówó. Owó tí Oprah Winfrey, owó tó fi ń fìdí ajá ẹ̀, owó tí Jay-Z, àbí kí ló ń pè, Beyonce, owó tó fi ń fún ajá wọn lóúnjẹ, $5 million bọ́jẹ̀tì ajá wọn lóṣù àbí lọ́dún ni wọ́n ní, inú ẹ̀ ń dùn olówó. Gbogbo àwọn tá à ń sọ yìí, ó yẹ ká máa tẹ̀lé wa ní pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́run fi kẹ́yìn ọmọ Yorùbá, pẹ̀lú ẹ̀bùn Ọlọ́run fún wa lẹ́bùn yẹn tán, ó tún fún wa ní environment tó dùn, tó dáa, tó jẹ́ the best in the whole world. Kò síbi tó wọ̀ nílẹ̀ Yorùbá, wàá bá ọrọ̀ ajé ń bẹ̀ ṣáà ni, wàá bá ọrọ̀ ajé àlùmọ́nì, wàá bá níbẹ̀ anywhere in Yorùbá land. Òun ni mo ṣe ń sọ fún yín, ẹ farabalẹ̀, ẹ gbàgbọ́ nínú tí mò ń sọ yìí pé solution ni pé kí Yorùbá dúró, ká dúró lọ́tọ̀, ká dúró láyé ara wa gedegbe gàbádáyà, kọlọ́mù ṣe kí ni kó dọ́mú ìyá ẹ̀ pé. Ìgbà yẹn ni wàá lè lo oògùn tó ní dáadáa. Ìgbà yẹn ni wàá lè compete with Mark Zuckerberg. Mark Zuckerberg is about 97 billion rich. Kí ló ṣe? Ó ṣe Facebook táwọn èèyàn ń lò. Ṣé ọmọ Yorùbá, wọn sọ fún mi pé ọmọ Yorùbá ò lè ṣe é ni? A ṣe bí nígbà tó ń ṣe Facebook, inú bí China, wọn ní kò sí tó kàn wọ́n pẹ̀lú Facebook mọ́, báwọn fẹ́ ṣe tiwọn, wọ́n ṣe TikTok jáde, and everybody is using TikTok. Has more than 1 billion users now, TikTok. So what are we talking? Àwọn adáhùn sọ̀rọ̀ yìí, ọmọ Yorùbá tó design, ó design irú kíní Facebook yẹn, application yẹn, ó design yẹn jáde tí ó dẹ̀ function. Ọmọ Yorùbá ò ní lò ó, ṣùgbọ́n tó bá dúró lórílẹ̀‐èdè wa, wọn ò bí China ṣe òfin ni pé tó bá bí ẹ dáa, tó bá rí TikTok, tó bá rí ẹ tó lo Facebook ní South, ṣé North Korea, àwọn North Korea àbí, tó bá rí ẹ tó lò ó, you are in trouble. Ọ̀dà mi tí ẹ máa lò sí ọ̀rọ̀ lò, àwa la ní. Wọ́n tún nìkan ìkan tún wà tán lò kó tó di pé wọ́n gbé TikTok dé, òun ni wọ́n lò bẹ́ẹ̀. Táwa náà bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, eléyìí tọmọ Yorùbá design yẹn, wọ́n pè ní Yoru app. Yoru app, ó dàbí Facebook ni. Ẹ lọ bẹ̀, oníkálukú á lò ó, á develop ẹ̀. Ẹni tó ní kẹ́ ẹ tó ṣẹ́jú wọ́n ara wọn ṣe bẹ́ẹ̀ yìí. Sẹ́yìn ọmọ Yorùbá, sẹ́yìn lẹ́ni TikTok ní ṣèbí ṣáà ló ẹ wò ó sì yìí àwọn làwọn lójú. Kò sí ẹni bóyá lára wọn tí nínú gbogbo nílẹ̀ Yorùbá yìí, at least àwọn tó ń lo TikTok nílẹ̀ Yorùbá, wọn ò lè less than 2, 3, 4, 5 millions tó lo TikTok. Tẹ́yìn náà bá gbé Yorùbá app yín kalẹ̀, wọ́n á rí country míì tá ní interest sí, òun náà bẹ̀rẹ̀ sí nílò kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ẹ̀ ní bíi 20, 30, 40 million users. Ẹni ọmọ Yorùbá tó develop ẹ̀, òun náà máa wọ 10 billion reach, 20 billion reach. A máa compete pẹ̀lú àwọn Mark Zuckerberg, a máa compete pẹ̀lú àwọn Larry Page tó ní Google.
Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ Yorùbá náà máa wọ ibi tó yẹ ká wọ̀. Wọ́n wá lọ́mọ Yorùbá mi ta tún produce nǹkan míì tó tún wá lágbára ju Yorùbá tó ń lọ, tí gbogbo àgbáyé dẹ̀ máa tẹ́wọ́ gbà. But báyìí ẹ lè ṣe é, wọn ò ní jẹ́ ó ṣe é ṣe. Let us go back to our root. Let us go back to the ancient path. Let us go back to our own nation, original nation, Yoruba land, Yoruba nation. That will be all for today. May God bless you for me. May God bless me for you. Ọlọ́run á pọ́n gbogbo yín lójú, òní tì yín o. Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè. Ẹ̀yin tí à ń wò mí nínú TikTok, ẹ máa kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin tí Facebook, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin tí YouTube, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. God will bless you all. Ẹ ó ga ọ, ẹ̀yin TikTok, mi ò tiẹ̀ rí gift ẹyọ kan lẹ́nìí, ẹyọ kan péré yìí tí ẹ rí. Ọ̀gá tọ, ọpẹ́ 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 fọ́lọ́run. Ó yá, ẹ̀yin tèmi, ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́, mo fẹ́ rí ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Tí mi bá ti rí 10, mi ò ní lọ. Time mi dẹ̀ ti pé. Ayé mi, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ̀kọ́, ẹ dákun, ẹ torí Ọlọ́run. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá.